Okay. I don't know about the lighting on this, Grandma. What do you think?
Ẹ ti dúró wá, dúró wá, dúró wá, dúró tẹ̀ tó ṣọ̀fọ̀ fídíò ẹ̀. Ọ̀nù kan mo fẹ́ bá fọ.
Oh my God, Grandma. Now what?
Ẹ ṣé orí ọ̀fọ̀ yìí kẹ́ tí pò kọ́ ẹ̀ yìí ìnàkí yàfi ó kú yìí Hakumbe.
Harambe, Grandma.
Ṣé òun fẹ́ wọn lè yí ẹ? Hakumbe. Ẹ̀rẹ́ dédé gbòmìyàn ẹ̀ ẹ̀yẹ dá pọ̀, ẹ̀yẹ dá lùgì pọ̀. Ọ̀fọ̀ ní ẹni tẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ẹ̀dọ́ yẹ yà dá sí. Ọ̀nà dédé bá ti fi dá má lùgì pa ìnàkí nẹ̀ kó ẹ̀pọ̀ kọ́ ẹ.
Harambe. Harambe, Grandma.
Ló bá tún ṣe ń pa ìpa ẹ̀ mẹ́ẹ̀ sì máa gbéná létí ẹ̀.
Okay, Grandma, what is your suggestion?
Ṣé wọ́n dé dáwọn èèyàn fi ẹ̀yẹ dá lùgì pa ìnàkí dáwọn làwọn gbọ́mọ wọn náà kọ̀ọ̀kan dáwọn pọ̀n ọmọ wọn iná kànga. Ó tán.
What? Grandma! Have people put their kids in with the gorillas just to prove a point?
Ẹ̀dá àwọn fi dá má lùgì pọ̀ ẹ́. Ẹ ó bá dẹ̀ káwọn àgbà ẹ̀ fi alùgì pa ìnàkí.
Grandma, he was shot to death.
Ẹ mà ṣe yọ kàmí náà ló dé ti fọ̀ tèmi hàn. Ká ṣe ń pa ìpa mú di àgbá tiẹ̀ dé.
Sorry, Grandma.
Ọ̀nà bá ti mọ̀ fi òkà ŋa dáwọn làwọn pọ̀n ọmọ wọn ibẹ̀. Màá wá mọ̀ gba ẹ̀ fi ìnàkí náà káwọn agogo gàkúọ́ gàkúọ́ gàkúọ́. Wọ̀lá ìwọ yìí bẹ́ẹ̀ hàkún bẹ́ẹ̀ hàkún.
Harambe. Mo di àgbá tiẹ̀ nálẹ̀. Sorry, Grandma.
Grandma, Grandma, ìyá Ṣìdóńdó.
Ọmọ ìyá Ṣìdóńdó, ẹ ti fọ.